A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àǹfààní rèé o láti kópa, láti kórajọpọ̀, láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run lórí GCK ojoojúmọ́. Àkànṣe ètò tí Ọlọ́run lò láti bùkún fún ìwọ àti èmi. Ó máa ń jẹ́ ayọ̀ inú wa láti pé a tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. A tún ti wá ní àkókò yìí, ó sì dá mi lójú bákan náà wípé Ọlọ́run ọ̀run tí ń bùkún fún ni á bùkún fún ayé wa. Ẹ jẹ́ ká fìdí lága ká tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ Olúwa wá sì pọ̀ ré kọjá nínú Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 14, àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run ó wá sínú ayé wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó sì mú ìyípadà dé. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó yí ayé wa padà. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó fún ọ ní ìsọdọ̀tun olóore ọ̀fẹ́. Lónìí yìí sì ní ọjọ́ tìrẹ. Àmín. Mo wo Galatia orí 1 ẹsẹ̀ 15. Ṣùgbọ́n nígbà tí ó wu Ọlọ́run, ẹni tí ó yà mí sọ́tọ̀ láti inú ìyá mi wá, tí ó sì pè mí nípa oore ọ̀fẹ́ rẹ̀. Báwo ni ẹnìkan bí rẹ̀ kò yẹ kí a pè sínú iṣẹ́ ìsìn, nítorí ó ti lọ ré kọjá, ó ti gungi ré kọjá ewé. Èèyàn bí rẹ̀ kò yẹ kí a pè sínú ìsọdi mímọ́. Kí lè rè díẹ̀? Ẹ wo àwọn tó ti ṣe, ẹ wo ìpalára, ẹ wo àwọn ènìyàn tó ti ṣe nínú bíní sí, ẹ sì wo àwọn ènìyàn tó tiẹ̀ mú kí púpọ̀ nínú wọn kí wọ́n sẹ́ ìgbàgbọ́ wọn. Ó ní mo yọ wọ́n lẹ́nu láti sọ̀rọ̀ òdì, mo pọ́n wọn lójú, mo tì wọ́n lọ́gbọ̀ngbọ̀n, mo sì rí pé kí wọ́n jìyà ìrora títí di ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òdì. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò yẹ kó náà nígbàlà, kò yẹ kó ní ìsọdi mímọ́, kò yẹ kó wá sínú iṣẹ́ ìsìn. Ṣùgbọ́n ó mú mi láti inú ìyá mi wá, ó sì yà mí sọ́tọ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run ti pè ọ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, kì í ṣe nípa ẹ̀tọ́ tá a bá ní nípa ẹni tá a lẹ́tọ̀ọ́ sí ni ò ní lè ṣe o, ṣùgbọ́n kì í ṣe nípa owó pẹ̀lú. Tó wẹ́ pé nípa owó ni o ò lè fi owó ra ìgbàlà, nítorí pé ìgbàlà ó ṣe iyebíye, ó wọ́n tó bẹ́ẹ̀, ó ga tó bẹ́ẹ̀. Ìgbàlà ó jìn, ìgbàlà ó jẹ́ ti ọ̀run, débi wípé owó ayé, ohun ìní ayé kò lè ra ìgbàlà. Kì í ṣe nípa ẹ̀tọ́, kì í ṣe nípa owó, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa jíjẹ́ ní ipá ara rẹ, mo gbà á, mo jàgbà. Rárá o, eléyìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ó sì ní láti wá nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run kí o bá lè ní ìgbàlà tí a ti pèsè nípasẹ̀ Olúwa. Nígbà tí ó wu Ọlọ́run, ẹni tí ó yà mí sọ́tọ̀ láti inú ìyá mi wá, tí ó sì pè mí nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ 16, 16, láti fi ọmọ rẹ̀ hàn nínú mi, láti fi nǹkan tí oore ọ̀fẹ́ ọmọ rẹ̀ lè ṣe nínú ayé ènìyàn bíi mi, láti fi ọmọ rẹ̀ hàn nínú mi kí èmi lè máa wàásù rẹ̀, nítorí pé mo ní ìgbàlà yìí, kí n wá lè máa wàásù ìgbàlà yìí láàárín àwọn kèfèrí lójú kan náà. Èmi kò bá ara àti ẹ̀jẹ̀ gbìmọ̀ pọ̀. Ó wí pé n ò ronú lẹ́ẹ̀mejì, mo kàn mọ̀ wípé èyí ni àkókò àǹfààní mi, mo sì gba Kristi olùgbàlà, ìgbàlà sì dé sínú ayé mi. Lónìí, ohun kan náà yóò ṣẹlẹ̀ sí ọ lẹ́sẹ̀kẹsẹ̀. Sọ pé àmì ńlá. Tó o bá máa fi ọkàn rẹ fún Olúwa, sọ pé àmín. Lójú kan náà, èmi kò bá ara àti ẹ̀jẹ̀ gbìmọ̀ pọ̀ mọ́. Wọ ẹsẹ̀ 23. Ṣùgbọ́n kìkì wọ́n ti gbọ́ pé.
Ẹni tí ó ti ṣe inúnibíni sí wa rí, kì í ṣe nísinsìnyí o, ní látẹ̀yìnwá, látẹ̀yìnwá, lákòókò kan tẹ́lẹ̀, látẹ̀yìnwá, sì ń wàásù ìgbàgbọ́ náà nísinsìnyí tí ó ti ń bàjẹ́ nígbà kan rí, ìgbà ayé ti yí padà. Nísinsìnyí ẹni tó ti ń jalè kò jalè mọ́, ẹni tó ti ń dá àwọn èyí tó ti ń dá wa lóró tẹ́lẹ̀ kì í ṣe adánilóró mọ́ nísinsìnyí. Ó ti jẹ́ aláàánú, ó ti jẹ́ ẹni jẹ́jẹ́, nítorí pé ìgbàlà ó ti wá sí inú ayé rẹ̀. Nígbà tí ìgbàlà bá dé, tí ìgbàlà bá dé, ìgbé ayé yóò ń yí padà. Ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá ó ti lọ, ó dòmìnira. Àwọn ìhùwàsí búburú gbogbo àtẹ̀yìnwá yẹn, Kristi ti yanjú rẹ̀ báyìí. Ó kì í ṣe ẹni tó tún ń ṣe àwọn ohun àtijọ́ àtẹ̀yìnwá. Mo ti dàtúnbí, mo ti dàtúnbí. Dídi àtúnbí túmọ̀ sí wípé Kristi ó wá sí inú ayé rẹ, ó sì yí ayé rẹ padà, ó sọ dọ̀tun. Ẹ wo ẹsẹ̀ 24, 24. Wọ́n sì yin Ọlọ́run lógo nítorí mi dúró. Bí àwọn èèyàn tó ń ṣe inúnibíni sí tẹ́lẹ̀, tó bá tún ṣe inúnibíni sí wọn, báwo ni wọ́n ṣe fẹ́ yin Ọlọ́run lógo nínú ayé ẹ̀? Àwọn èèyàn tó ti ń ni lára tẹ́lẹ̀, tó bá tún ní wọ́n lára síbẹ̀ nísìnyìí, wọ́n lè yin Ọlọ́run lógo nínú ayé rẹ̀. Tó bá jẹ́ pé àwọn ìwà tó lòdì, àwọn ìgbé ayé ẹ̀ṣẹ̀, àwọn ìwà tara tó ń gbé tẹ́lẹ̀, tó bá sì tún gbérùgbé ayé bẹ́ẹ̀, ìwà tara, ìwà ìkà tó jí òǹrorò, wọn ò ní lè yin Ọlọ́run lógo nínú ayé rẹ̀. Ìyípadà ti ṣẹlẹ̀, ìsọdọ̀tun ti ṣẹlẹ̀, ìgbé ayé tó nítumọ̀, ìgbé ayé tá a ti sọdọ̀tun, ìgbé ayé aṣẹ́gun. Nítorí ìgbé ayé tuntun yìí, ìdí nìyí tí wọ́n fi yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí o ṣe nígbàlà, bóyá tiẹ̀ ti nígbàlà tẹ́lẹ̀ láti ìgbà tí Jésù Kristi ti bẹ̀rẹ̀, nísinsìnyí bóyá lónìí tó sì fẹ́ di ẹni ìgbàlà. Àwọn ènìyàn nínú ẹbí rẹ, nígbà tí wọ́n bá rí ìgbé ayé ọ̀tun, tí wọ́n bá rí oore ọ̀fẹ́ Ọlọ́run ní iṣẹ́ nínú ayé rẹ, wọ́n yìn Ọlọ́run lógo nínú rẹ. Àmì tí ó dára. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ nínú Jésù Kristi, mo ń fẹ́ ìdáríjì, mo ń fẹ́ ìgbàlà rẹ nísinsìnyí. Sọ fún un pé mo tọ̀ Kristi wá, n kò sì ní bojú wẹ̀yìn, n kò ní padà sẹ́yìn. Sọ fún Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí. Na ọwọ́ rẹ sókè kó o sì dé dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, gẹ́gẹ́ bí ìjólóòtọ́ yín tẹ́ ẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò ta á nù bí ó ti wù kó rí. Gbogbo àwọn tó na ọwọ́ wọn sókè yìí, gbogbo àwọn tó dìde dúró yìí, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n yí padà kúrò nínú gbogbo ìwà ibi wọn, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé kẹ́ fún ọ ní ìgbàgbọ́ láti di Kristi mú ṣinṣin olùgbàlà wa. Ẹ gbà wọ́n là, ẹ rà wọ́n padà, ẹ yí ayé wọn padà, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí ó gba ipò wọn ní ọ̀run, ipò ibi tá a ti yàn fún wọn, aṣọ òdodo tá a ti dá fún wọn, adé òdodo tó ti wà fún wọn. Olúwa, ilé tá a ti pèsè sílẹ̀ fún wọn lọ́run, ẹnikẹ́ni kò ní gbà á, wọn sì ní pàdánù rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yín múlẹ̀ nínú ọkàn wọn, ẹ fi ìdí ìyípadà àti ìsọdọ̀tun àti ìṣípòpadà nínú ọkàn wọn múlẹ̀. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmì mìíràn.
Àkókò tirẹ̀ nìyí. O ní àìsàn káìsàn, àrùn kárùn, àìlera káìlera, ìṣòro kíṣòro, ara kíkú, ohunkóhun níbikíbi nínú àgọ́ ara rẹ, gbé ọwọ́ léra rẹ nísinsìnyí kí o sì na ọwọ́ kejì sókè. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run olóòótọ́, ìlérí yín bẹ́ẹ̀ ni àti àmì ẹ̀ ò lè kùnà. Ẹ sì jẹ́ olóòótọ́ sí olúkúlùkù bí ẹ ṣe jẹ́ olóòótọ́ ní ìgbà nìlátẹ̀yìnwá, nísinsìnyí, ní wákàtí yìí àti ní gbogbo ìgbà. À ń béèrè, Olúwa, pé nínú ìjólóòótọ́ yín, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, ẹ wo àwọn ènìyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá ńlá yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Ìṣòro ọlọ́jọ́ gbọrọ yóò pòórá, àrùn gbẹ̀mígbẹ̀mí yóò pòórá, ìrora nínú àgọ́ ara yẹn, Olúwa, mo gbàdúrà, mo pàṣẹ kó jáde lórúkọ Jésù. Fún àwọn tí Sátánì dè tàbí tí ń pọ́n lójú, táwọn ẹ̀mí òkùnkùn dá lóró, tí wọ́n ní lára, ìṣòro tọpọlọ, ìdálóró lọ́tùn lósì, nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira. Ìòmìnira bọ́ lọ́wọ́ ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, ìbòmìnira bọ́ kúrò nínú ìpọ́njú, ìbò òmìnira bọ́ kúrò lọ́wọ́ àrùn ọpọlọ. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Àìsàn káìsàn, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó ń gbẹ̀mí, kánsà, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Ohunkóhun tó wú níbikíbi nínú àgọ́ ara, gẹ̀gẹ́ ọrùn ní, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àìsàn tó dàbí ẹni pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan ò tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin ju gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó lọ. Agbára yín ju agbára tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera lọ. Torí náà, nípa agbára yẹn, fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira ní orúkọ Jésù. Ojú tó fọ́, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kí wọ́n dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àtàdí tí, Olúwa, mo gbàdúrà, ìwòsàn ńlá yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Àwọn tí wọ́n jẹ́ arọ tí ẹsẹ̀ kan sì kúrò sí èkejì, wọ́n rí arúnmọ́léegun ní, ohunkóhun tó kù jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìwòsàn látòkè wá kó fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wà níbí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fi iṣẹ́ ìyanu àánú yín hàn, ẹ fi ìmúláradá àánú yín hàn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìdáǹdè kó wà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ńlá yín níbi gbogbo, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára yìí kó fara hàn, kẹ́ wo olókólókò sàn báyìí lórúkọ Jésù. Ẹ̀rí ní ibi gbogbo, Olúwa, mo gbàdúrà, ìfọwọ́kàn Ọlọ́run ní pàtó, àní ìmúláradá tó ṣe sàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún èmi. Ó ti fi ìdí múlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ògo ni fún Ọlọ́run torí pé àwọn iṣẹ́ àmì tí ẹnìkan ò lè dẹ́jà rẹ̀ ni Ọlọ́run máa ń ṣe fún àwọn ènìyàn rẹ̀. Ó ti ṣe fún wọ, Ó ti ṣe é fèmí. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, ká mọ bí Ọlọ́run ti dá yín lọ́lá, bí Ọlọ́run ti ṣàánú fún yín, bó ti ṣe iṣẹ́ àmì tí ẹnìkan ò lè dẹ́jà tó ti ṣe fún yín nínú ayé tiyín. Ẹ fi èyí ṣọwọ́ sí wa, inú wa máa dùn láti gbọ́. Bákan náà, ẹ jẹ́ kí n sọ lórí ẹ̀rọ tí ẹ lè lò, ó ní www.dclm.org/connect. Ẹ fi èyí ṣọwọ́ sí wa. Bákan náà, ẹ máa retí GCK míì èyí tí ó máa wáyé ní kòpẹ́kòpẹ́ yìí, tí ó máa jẹ́ àkókò ìsọjí pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì. Ó máa ń jẹ́ àkókò àkànṣe, ó máa ń jẹ́ àkókò iṣẹ́ ìyanu gbáǹkọ́gbì. Ẹ̀yin náà múra láti jẹ́ olùkópa. Ọlọ́run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.